Àǹtí Ṣeun, bàbá mi ti lọ sílé o. Ìyá ọkọ mi, ìyẹn àbúrò ìyá Ṣeun tó kù fún níyàá, ó ti tẹ̀lé arábìnrin yìí lọ, ìyẹn ìyàwó Ṣeun lọ. Ṣeun náà ti lọ. Ó wá ku èmi àti ìyá mi nìkan àtàwọn ọmọ mi. Lẹ́yìn ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ kan ni, kò pé méjì, ní nọ́mbà kan bá pè ìyá mi. Nọ́mbà náà wá sọ pé, olórí burúkú, olùṣì, fọkọ mi sílẹ̀ o, ọ̀rọ̀ ẹlòkọ mi ń sọ, èmi kọ́ mo lé ẹ kúrò nílé ọkọ o, ẹ ti ná gbàrà tán, ẹ ti ná gbòòrò, ẹ rí kíní kan. Ẹ ti ná gbàrà, ẹ ti ná gbòòrò. Àǹtí Ṣeun, mo lè fi gbogbo ẹnu mi sọ wípé látọjọ́ tí mo ti gbọ́njú, mo ò mọkùnrin kankan pẹ̀lú ìyá mi. Ọjọ́ tí mo mọ̀ pé ìyá mi gbìyànjú àti ní àwọn ọkùnrin míì, mo wá ń wò ìyá mi bí áńgẹ́lì. Tèmi ti wá gbọ́njú tí wọ́n ti ń pè mí lóbìnrin. Láti ọmọ ọdún 10 tí mo ti gbọ́njú pé mo mọ̀ ìyá mi, mo lè mọ ohun tó ṣẹlẹ̀, n ò tí ì rọ́kùnrin kankan pẹ̀lú ìyá mi. Àfẹ́mí, àfẹ́mí, owó school mi, owó gbẹ́dá, owó gbódó ló jẹ́ kó dùn mí nígbà tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ sí mi. Ìyá yìí wá sọ fún ìyá mi wípé ẹ ti ná gbòòrò tán, ẹ ti ná gbàrà tán, ẹ wá fẹ́ fàbọ̀ sọ́dọ̀ bàbá mi, ẹ lọ́dọ̀ ọkọ tèmi, ìyẹn bàbá tèmi. Ẹ tó bẹ́ẹ̀, ìyá òṣì yóò fòyà àdánù yìí. Bó ṣe ń sọ̀rọ̀, ìyá mi ò sọ nǹkan kan. Inú bí mi, mo fẹ́ sọ̀rọ̀, ìyá mi fọwọ́ dí mi lẹ́nu báyìí. Wọ́n ní wọ́n dí mi lẹ́nu báyìí. Ah! Irú kí leléyìí? Kí la tún kó sí ìtorí Ọlọ́run? Tá a ti ń dúpẹ́ bọ̀, ṣóògùn ò ní tán ni? Ìgbà tó sọ̀rọ̀ tán, ó ní ò ní sọ̀rọ̀ àbí? Ò ní sọ̀rọ̀ àbí? Ló bá kọ́ọ̀tì fóònù. Bá wojú ìyá mi báyìí, ìyá mi ní èjìdé, bí iná ò bá tán lórí, ẹ jẹ́ kí tán lè kánná. Ó sì kù síbi tó kù sí náà ni. Ọjọ́ tó bá mọ̀ pé kò sí ní tí mo fẹ́ fọkọ òun ṣe mọ́, ọjọ́ náà là á gbà wípé ọ̀rẹ́ òun ni mí, kì í ṣọ̀tá ẹ̀. Ìyá mi ò sọ fún bàbá mi o. Ìyàwó yìí ló tún lọ sọ fún bàbá mi pé mo ti pè ìyàwó ẹ o, kíní kan. N bá pè ìyá mi. Ah! Má bínú sí mi. Ìmọ̀ bó ṣe rí nọ́mbà ẹ̀. Jọ̀ọ́, kíní kan. Ìyá mi ní kò sí wàhálà. Iṣẹ́ obìnrin ló ṣe. Obìnrin bá fẹ́ràn ọkọ ẹ̀, kò ní fẹ́ kẹ́ni kankan bóun dùn ún. Èmi náà understand. Bá ní, gbọ́wọ́ ni ọkọ ọmọ ẹ tó bá rí mi padà. Mo ní, ah! Ọkọ ọmọ ẹ ti padà lọ sí Canada padà. Ó tún di after 6 months kó tó tún padà dé. A ti bá wọn sọ, ó ti padà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé mi ò sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ti bá wa sọ, a ti yanjú ẹ̀. Kódà ìyàwó Ṣeun, ó fi dá mi lójú wípé òun ò ní fòòró Ṣeun táwọn bá dé Canada. Wọ́n dẹ̀ ti lọ láti bí ọ̀sẹ̀ kan yìí, wọn ò fòòró ara wọn. Kódà ìyàwó a máa pè mí, báwo ni o? Àmọ́ mi ò trust ẹ̀ mọ́ o. But mo understand ẹ̀. Torí mo ti trust ẹ̀ lẹ́ẹ̀kan rí. Tó betray trust mi. And this time around, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ fún trust yẹn. Ó ń pè mí, à ń sọ̀rọ̀, Ṣeun náà ń pè mí. Ìgbà míì gan máa pè wá ní video call. Àwọn ọmọ mi, mo sọ fún wọn, táwọn ọmọ mi ń pe aunty mi, no, call her mommy. Wọ́n máa ń pè wọ́n ní mommy. Mommy, inú ẹ̀ ń dùn, wọ́n ṣe kinní kan. So, mommy, mommy mi. Ó wá sọ fún mi, ó ní kí n jọ̀ọ́, kí n jọ̀ọ́ nítorí Elédùmarè, kí n bímọ sí i. Ah! Ọmọ sí kẹ̀, ọmọ mẹ́rin, mi bímọ mọ́ o. Ó ní kí n jọ̀ọ́, ó ní kí n bímọ sí i. Ó ní ọmọ tí mo bá bí sí yẹn, ó ní òun fẹ́ kí n gbé fún òun láti inú ẹ̀jẹ̀. Ọmọ mọ̀ òun ní ìyá. Ó lè bẹ̀ kan tó ń fẹ́ bẹ̀ mí nìyẹn. Ṣeun bá ní kí n má bínú, kí n jọ̀ọ́, pé bóun ṣe fún un, kí n bímọ. Ó ní kí n jọ̀ọ́, ó ní kò yẹ kóun máa sọ orúkọ báyìí ní time yìí. Ó ní àmọ́ òun fẹ́ sọ fún mi kí n jọ̀ọ́. A dẹ̀ ti gbà wípé tí wọ́n bá ti wálé, Ọlọ́run á ṣe àmì sí i, màá lóyún sí i, màá bí ọmọ kan sí i. Ọmọ yẹn tí n bá ti bí báyìí, Kò sọ́yàn, òun ni màá gbé fún. So wá easy. Ọlọ́run á jẹ́ kó easy. Ṣé ó ń bá mi sọ̀rọ̀? Gbogbo nǹkan lọ déédéé. Ìyàwó bàbá mi lọ́hùn yẹn, ìgbà míì tó bá pè wá báyìí, á búya mi tẹ́kí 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 tẹ́kí, ó block number ẹ̀. Á fi nọ́mbà mi pè wá, mo tún block number ẹ̀. Ó wá dijọ́ kan, bàbá mi wá wá sọ́dọ̀ wa. Nígbà tó wá, ó mú àwọn, ó ń kó àwọn ọmọ wọn ọkùnrin méjì, ó mú wọn wá. Ọmọ mẹ́ta ni bàbá mi ti padà bí, ọkùnrin méjì, obìnrin kan. Ọkùnrin méjì wọn kó wọn wá. Nígbà tán dé, wọ́n like mi. In fact, a jọra wá, gbogbo wa jọ sọ̀rọ̀. Mo dẹ̀ sọ pé wọn pé wọ́n ní mummy mi pé health wọn gan wà okay. A dẹ̀ jọ sọ̀rọ̀. Bàbá mi, kí n tó sọ̀rọ̀ délẹ̀, bàbá mi ní òun lòún sọ́ di báyìí o. Òun kò dé, ṣé bí bá sùn fẹ́ máa bá sùn ní ìsìn ni àbí kí ni? Àmọ́ ní ìsìn tó bó ṣe wà ní ìsìn báyìí, ó need care, ó need love. Àwọn ọmọ yẹn understand. Ó yá, wọ́n ní àwọn ò lọ, kí bàbá mi máa lọ. Àwọn máa gbọ́dọ̀ mi lọ sí school. Ó ní kí bàbá mi fi wọ́n lẹ̀. Aṣọ wo ná fẹ́ wọ̀? Aṣọ tí Ṣeun kó wá sí wa níbí báyìí. Màá kó fún wọn, wọ́n á máa wọ̀. Wọ́n á lò wọ̀ tán fẹ́ lò lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ lògbà tán máa lọ́dọ̀ wa, at least wọ́n lò tó ọ̀sẹ̀ 2. Wọ́n dẹ̀ lọ. Ìyá wọn máa ń pè wọ́n, ẹ má jẹ nǹkan o, ẹ wo nǹkan tó máa fún yín jẹ o. Obìnrin náà ló ń wo obìnrin. Nígbà tó yá, bàbá mi, wọ́n á gbé wa, èmi, mummy mi, a lọ sọ́dọ̀ ilé wọn. A jọ sọ̀rọ̀, ìyàwó wọn náà rí wa, ó bẹ mummy mi. Gbogbo nǹkan lọ déédé nínú family wa. Kó tó lọ déédé, ó di wàhálà. Àwọn Ṣeun wá ní tó bá ti dé o, wọ́n fẹ́ wá sanwó orí mi o. Pé ìyàwó Ṣeun ti gbà o, pé ká ṣe court wedding. Tó bá dẹ̀ ti dé, wọ́n máa divorce ọkọ ẹ̀. Wọ́n padà wá, kí n má prolong ọ̀rọ̀. Wọ́n wá sọ fún wọn wípé o, kó tó ṣe ìgbéyàwó fún èmi o, lọ́dọ̀ bàbá mi o, pé wọ́n gbọ́dọ̀ ṣe ìgbéyàwó fún màmá mi, pé kó sanwó orí màmá mi. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá kó nǹkan àná wá o, tó bá padà fẹ́ ṣe o, pé wọ́n fẹ́ ṣe ìgbéyàwó gangan gan, tí Ṣeun máa wà lórí ìjókòó. Tó bá kó nǹkan àná wá o, bàbá mi ò lẹ́tọ̀ọ́ sí àti mú nǹkan kan báyìí níbẹ̀, torí bàbá mi ò sanwó orí ìyá mi. Ah! Ìyá mi náà láwọn ẹbí. Ah! Ó ṣàlẹ́gbọ̀n, àbúrò ìyá, ó ní àbúrò bàbá, ó ní gbogbo wọn. Bàbá mi náà ló rìnrìn àjò yẹn. Àwọn àbúrò ìyá, màmá mi sọ pé àwọn ò tiẹ̀ fẹ́ anybody. Ìgbà tí wàhálà dé, àwọn ò rí èèyàn kankan. Mummy mi jẹ́ ẹnìkan tó pé inú wọn ò le. A padà lọ rí wọn. Ìyàwó bàbá mi bá sọ pé lá, bàbá mi ò lè sanwó orí ìyá mi o. Láyé, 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 láyé lójú ayé òun kọ́. Òun mọ̀ kó fẹ́ fẹ́ padà ni. Wàhálà ẹlẹ́ẹ̀kejì. Òun mọ̀ kó fẹ́ fẹ́ padà. Ọ̀sán ọjọ́ kan bá ṣe wà nílé nìyẹn. Àǹtí Ṣeun, èmi pẹ̀lú ìyá mi jọ wà nínú ilé. Ṣé bí ẹ̀gbọ́n ìyá tó kù fún ìyá Ṣeun náà wá, wọ́n gbé ẹ̀gúsí kan wá fún wa pé àwọn gbin kiní sẹ́yìnkùlé àwọn o, ẹ̀bà àrà, ó dẹ̀ ti di kiní, so wọ́n wá kó wá fún wa. Pé ẹ̀gúsí tiwa lélẹ̀. Ẹ̀gúsí yẹn, òun lèmi àti mummy mi jọ ń sẹ́ lọ́wọ́ ní báńkólì. Ìyá mi sọ pé ó dàbí ẹni pé nǹkan kan sọ òun láyà. Nǹkan sọ ìyá mi láyà la kò mọ̀. Àǹtí Ṣeun, bá ṣe kò mọ̀ nìyẹn. Kí ni nǹkan tó lè sọ ìyá mi? Àǹtí Ṣeun, ọmọbìnrin ìyàwó Ṣeun yìí ló bá dorí kodò. Ó wojú ọkọ ẹ̀. Ṣeun ti look away. Ó ní òun ò lóun ò dáríjì ẹ̀. Tó o bá ti gbà, òun àti ẹ̀ divorce, kóun lè fẹ́ lady yìí. Táwọn bá ìwọ kò ọ̀nà norms, ìwọ ti níwèé. Àwọn ti jọ níwèé. So káwọn divorce ara wọn. Òun dẹ̀ promise ẹ pé òun tòun o, òun máa mú ìlérí òun ṣẹ fún ẹ. Tí òun bá ti lè gbé ọmọbìnrin wọlé, tó ti dé ọ̀hún, tóun ti ṣe document ẹ̀ fún, gbogbo ìgbà táwọn bá ṣe document, òun ò ní fi ẹ́ sílẹ̀. Tóun dẹ̀ yanjú ẹ̀ fún, tí wọ́n dẹ̀ bá yanjú ẹ̀ tó ṣe kinní tán, òun máa divorce ẹ̀ padà. Òun máa dẹ̀ fẹ́, òun máa wá fẹ́ ò padà. But pending that time, àwọn àti ẹ o, àwọn àjọ máa gbé náà ni. Pé this lady will remain other woman in my life. Tí o bá ti gbà. Àmọ́ tó o bá ti gbà, á jẹ́ wípé kó ní kálukú pín gàárì ẹ̀ máa lọ. Mi ò lè fi àwọn ọmọ mi sílẹ̀ kí ìyà máa jẹ wọ́n. And second, èmi ni mo bí first born ẹ o. Èmi ni mo bí o. Bẹ́ẹ̀ ni, ọmọ mi ni. Èmi ni mo bí Mọ́rẹ́níkejì.
Gbogbo wa dákẹ́ rọ́rọ́, gbogbo wa dákẹ́ rọ́rọ́, gbogbo nǹkan dákẹ́ rọ́rọ́rọ́rọ́. Kódà téèyàn bá ta omi sílẹ̀ tí báyìí, èèyàn á gbúròó ẹ̀. Ó dìde, ó bọ́ síta. Èmi ti rò bó ti lọ ni. Mo béèrè pé wọ́n jẹ́ ká jẹun. Bó ṣe bọ́ síta, bàbá mi wá wojú Ṣeun. Ó ní take it easy fún un. Gbogbo obìnrin ni ò kí ń fẹ́rogún o. Àmọ́ látàrí nǹkan tó ṣẹlẹ̀, torí a ti sọ gbogbo story bí nǹkan ṣe ṣẹlẹ̀, a sọ fún daddy mi, everything a ti sọ fún wọn, mummy mi ti bẹ̀ mí, so mo gbé kúrò lọ́kàn. Wọ́n ní gbogbo obìnrin ni o. Ó ṣàrẹ̀ ń tẹ́ ẹ pé ní ìsìn tó yẹ kó inú ẹ̀ máa dùn pé mo rí ọmọ mi tí mo ti ń sọ fún láti jọ́ yìí. Inú ẹ̀ ò dùn, wo nǹkan tó ń bá mi sọ. Wá dúró nǹkan tó ń sọ. Mo mọ̀ pé obìnrin lẹ wá, ẹ fi wálẹ̀ sílé, ẹ ṣe kíní kan. Ṣé ibi ló ń pa wọ́n lé ni? Àbí kí ni? Ó pè é kí n wá níbẹ̀ káwọn ọlọ́pàá mú mi, ó máa pòyì police station ju kí n wá níbi tó safe lọ. Torí pé ó ti gbọ́ wípé mo ti rí ọmọ mi pẹ̀lú ìyá ẹ̀. Sórí báyìí, àtúrí kan ṣe nǹkan lọ́lọ́run o. Take it easy fún ní time. Daddy kò ní, kò sí time. Next week ló yẹ ká máa lọ sí Canada padà. Bó dẹ̀ ṣe wà yẹn, tí n bá dé Canada, à ń dojú síbi kankan náà. Kò ní rí mi mọ́ ni. Ṣé wọ́n bá mú fóònù, ló bá pe nìkan, ló bá ń béèrè ọ̀rọ̀ nípa bóun ṣe lè ṣe processing sára àwọn ọmọ òun, ọmọ òun mẹ́rin, so pẹ̀lú ìyàwó òun. Ìdí kan ní, ah yes, ìyàwó mi kejì, mo ní ìyàwó kejì, ìdí kan wá jọ ń sọ̀rọ̀. Bá ní, wọ́n ṣàjọ ń sọ ọgbọ́n tó jọ ń sọ, ẹ báwo ni wọ́n ṣe máa ṣe, báwo ni document yẹn. Àṣé ìyàwó Ṣeun lọ sínú mọ́tò ni. Ó lọ gbórí lé steering, ó ń ronú. Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹni tó kù fún Ṣeun níyà, wọ́n bá wọlé dé. Ah, mummy, ta ló júwe fún yín? Báwo lẹ ṣe mọ bíbà? Ah, kíní kan. Ah, ẹ rò bí àmì ò ní mọ̀ ni. Mo mọ̀, mo mọ̀. Ìyàwó Ṣeun ló sọ fún mi. Òun ló pè mí, ló ní kí n máa bọ̀. Wípé òun máa para òun. Mo dẹ̀ ti bá nu mọ́tò. Bá nu mọ́tò. Kí ló ṣe tó fi para ẹ̀? Ah, ó ní ó wà nínú mọ́tò, òun mọ́tò ló ti ń pè mí. Ṣùgbọ́n tí mo dé, ó send address sí mi. Inú mọ́tò náà ló wà o. Kíní kan o. Ìgbà tí àwọn ń bọ̀, àwọn mú ọmọ wọn ọkùnrin lọ́wọ́, last born wọn ọkùnrin, wọ́n mú dání. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Adé ní mọ́tò, ó tilẹ̀kùn mọ́tò, ó lóun máa para òun ní, òun máa para òun ní. Ṣeun, promise me, promise me you follow me to Canada. Kíní kan. Ṣeun ní, para ẹ, tó bá para ẹ, ó yá, bring my phone, jẹ́ kí n ṣe fídíò, kó lè mọ̀ pé èmi kọ́ ni mo pa ẹ́. Èmi kọ́ ni mo pé wo lọ pé ó fẹ́ para ẹ, para ẹ. Àlélẹ́ yìí sẹ́, no going back. Gbogbo àwọn tó máa ń dá ní Canada ló pé tí wàá sọ pé wàá ṣe nǹkan báyìí fún ẹ, wàá sọ pé èmi ni mo ṣe fún ẹ, tí wàá mọ̀ pé ìlú òǹlù kó má lọ pa mí, ìlú òǹlù kó má lọ para ẹ sí mi lọ́rùn. Ṣé ní báyìí báyìí tó o bá kú, wọ́n máa wá sin ẹ ni, torí mi ò dọ́dọ̀ ẹ, mi ò débẹ̀, mi ò ṣe mọ̀dẹ̀ di wàhálà nú. Ìpátùkù kù kọ́, ṣé ó lè bí wa papọ̀ ni? Ṣé wọn gbà tán bí mi náà bí ẹ ni? Ṣé ayéra wa la fẹ́ ra wa? Kò dẹ̀ wọ́n mọ́ ní òde máa bá tì ẹ lọ. Ó fẹ́ kú sí mi lọ́rùn, ó kú náà nìyẹn, ó kú, ó kú gbé. Wọ́n sọ pé ẹ má worry, wọ́n máa tẹ̀lé yín lọ. Ẹ má worry, wọ́n máa tẹ̀lé yín lọ. Ẹ ṣáà ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn. Gbogbo àwọn yòókù. Daddy mi gan ní pé kí n fílẹ̀ pé drama queen ni. Wọ́n ti ní kí mummy mi wọlé. Torí ẹ mọ̀ pé ara wọn ò yá. Daddy mi ti dúró sí mummy mi nínú ilé. Gbogbo pet tó kó fún mummy mi látijọ́ yìí, wọ́n á fún wọn ní ìsìn. Èmi mo ṣáà wà ńbẹ̀, Ṣeun náà wà ńbẹ̀, Ṣeun ṣe fídíò. Èmi ni mo wà ńbẹ̀ tí mò ń pet ẹ̀, tí mò ń bẹ̀ kó jọ̀ọ́ kó ṣílẹ̀kùn, kó ṣílẹ̀kùn, nígbà tó ṣílẹ̀kùn báyìí, ó kàn dì mọ́ mi ni. Ó ní òun ò mọ bóun ṣe fẹ́ ṣe. Àǹtí Táyé, ẹ gbà mí, mi ò plan eléyìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi. Mo ní kó jẹ́ ká wọlé. Nígbà tá a wọlé, mo kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì. Mo bẹ Ṣeun. Mo ní mo ó ṣáà ti sanwó orí mi, ó ò tiẹ̀ sí nígbà tí wọ́n san. Mo gba. Ẹni tó kù fún Ṣeun níyà. Àwọn náà wà ńbẹ̀, wọ́n ń bẹ̀ o, wọ́n ń bẹ̀ o. Gbogbo wa wọlé. Nígbà tá a wọlé, mo bẹ Ṣeun kó máa tẹ̀lé wọn lọ. Kó má divorce wọn. Wípé.
Ṣebí surname ẹ̀ làwọn ọmọ mi ń jẹ́, òun ló dẹ̀ bí wọn, kó wá máa mú àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní mi ò mind, màá dúró sí Nàìjíríà. Tó bá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó bá wà lọ́hùn yẹn, mo mọ̀ pé òun ò ní gbà kéèyàn kan ṣe nǹkan burúkú fọ́mọ ẹ̀. Mo ní àmọ́ Sister lágbájá, eléyìí tó ti lọ ti lọ o. Nítorí pé mo gbà pé ẹ̀yin kọ́ lẹ ṣe. Mo dẹ̀ gbà wípé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú obìnrin. Ẹni tí ò bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí, kò lè sọ pé òun ò lè ṣe irú ẹ̀. Torí ẹ̀ mo ṣe dáríjì yín o. Tí n bá rí tẹ́ ẹ nawọ́ ibi sáwọn ọmọ mi, spiritual, physical, ẹ máa mọ̀ wípé mo kò dáwọ́ bóra ní, ẹranko lèmi náà. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí kékeré ni o. I am mad inside. But mo kàn fi yín lẹ̀ ni. Àwọn ọmọ yìí, àwọn ọmọ yín náà ni o. Àwọn ọmọ yín náà ni. Tẹ̀tẹ̀, ọjọ́ tí mo tiẹ̀ ti ń fẹ́ Ṣeun, ṣé mo fún yín problem rí? Ṣé mo dààmú yín rí ni? Mi ì dààmú yín rí now. Bí mo ṣe ń sọ eléyìí, omi ń bọ́lẹ̀ lójú mi. I am not strong. Torí mo mọ̀ wípé tí Ṣeun ṣe ń tẹ̀lé lọ Canada yẹn, ó lè má wálé mọ́ títí ayérayé. Àmọ́ Ṣeun fi mí lọ́kàn balẹ̀ pé kí n má worry, òun á máa wálé. Ìgbà tá a sọ eléyìí tán, mo ní kó máa lọ, pé Ṣeun máa wá bá lótẹ́ẹ̀lì. Mo ní okay. Mummy yẹn wọ́n tẹ̀lé lọ. Wọ́n láwọn á padà wá torí a lọ́rọ̀. Wọ́n rí bàbá mi, wọ́n kí bàbá mi. Wọ́n ní a máa tún ìgbéyàwó ṣe o. Kí Ṣeun tó lọ yìí náà ni. Ṣeun lọ ní next week. A dẹ̀ fẹ́ tún ìgbéyàwó ṣe. Okay. Wọ́n tẹ̀lé ìyàwó Ṣeun lọ. Wọ́n lọ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí. Bàbá mi náà sọ fún Ṣeun pé kó wá tún ìyàwó ṣe o. Báwọn fẹ́ ṣàdúrà fún un. Báwọn ò tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ o. Pé àmọ́ kó wá káwọn ṣàdúrà fún wọn. Bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ọmọ wọn pè wọ́n, ìyẹn ọmọ bàbá mi. Daddy mi gbọ́ kí ló ṣẹlẹ̀. Mummy pè mí nísìnyí. Wọ́n ní ẹ ti lọ bá mummy, I don't know pé ìyá ilé yín kan ti lọ bá kíní kan. Mummy kan sunkún ni. Daddy, ibo lẹ wà? Ẹ̀yin náà ẹ sọ ibi tẹ́ ẹ wà, ẹ wálé. Bẹ́ẹ̀ ni má dá bàbá ẹ lóhùn. Má dá ìyá ẹ lóhùn. Mò ń bọ̀ o. A tó dé nísìnyí. Bàbá mi sọ fún ìyá mi pé òun á padà wá. Ó jẹ́ kóun lọ. Bàbá mi ti wẹ̀ o. Kódà Ṣeun ti fún wọn ní shirt pẹ̀lú short knicker kan. Bàbá mi ti wọ̀. Aṣọ wọn tó wà, mo ti bá wọn fọ̀. Mo ti bá yín sọ̀rọ̀ lọ, aṣọ ti gbẹ, bá wọn ká. Wọ́n ní àwọn lọ Badagry láti lọ sọ fún àbúrò àwọn. Táwọn bá ti yanjú ẹ̀ tán, àwọn á lọ sí ilé. Àwọn á lọ sọ fún ìyàwó àwọn bó ṣe ṣẹlẹ̀ wípé kí ìyá mi ní sùúrù o, kí ìyá mi má wulẹ̀ ronú o. Bàbá mi ṣe bẹ́ẹ̀. Nígbà tí bàbá mi délé, ó tó bí ọjọ́ kejì ni, nọ́mbà kan bá pe ìyá mi. Ló bá ní olórí burúkú, èmi kọ́ mo lé ẹ kúrò nílé ọkọ o. Ah, ọkọ mi kò jẹ́ ń gbádùn. Ó láfiwọ́, àfiwọ́, ó rùn yẹn dáadáa. Èmi kọ́ mo lé ẹ kúrò nílé ọkọ, má bá ayé mi jẹ́ o. Aláwo tún leléyìí báyìí nítorí Ọlọ́run. Ah, mummy mi ò láwọn fẹ́ fẹ́ bàbá mi padà. Ta tún ló tún wá dé báyìí tó yẹ kí kinní yìí ò end báyìí, ó tún ti dé o. Fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ ò ní jìyà kú láṣẹ Èdùmàrè. Ìwọ tó ò tí ì bímọ tó ń wò mí, o ò mà ní ṣìgbé, ò ní ṣìyàn o. O ò ní ṣiléyà lágbára lọ́wọ́ Elédùmarè. Ọfà yìí ò ní bà yín o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Èyí tí mo fẹ́ sọ yìí lágbára. A kì í torí gbígbó pajá. A kì í torí kíkàn pa àgbò. Èèyàn kò ní torí wérewère pòbúkọ. Ayé ò ní torí tí mo fẹ́ sọ yìí pa mí. Ayé ò ní gbóhùn lẹ́nu mi, n ò ní fẹsẹ̀ sílẹ̀ kí n wá fẹnu kọ. Lágbára lọ́wọ́ Elédùmarè ọba tó dá mi wálé ayé. Ẹ̀yin èèyàn mi, ó sọ pé bí ọfà yẹn ṣe ba ìyá àwọn nìyẹn. Lójú ẹsẹ̀ ojú ìyá àwọn ti yí padà. Ta ló ń fẹ́ pè? Ṣeun ò sí Nàìjíríà. Táwọn àbúrò àti ẹ̀gbọ́n ìyá àwọn táwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ náà ló ń fẹ́ pè. Àbí àwọn wo ni? Ẹ tí ẹ béèrè pé kí ló fà á tí ìyá àwọn ò fi bá àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ ṣe? Àwọn yẹn, àwọn àbúrò ìyá rẹ̀ àbí àwọn fámìlì gbogbo wọn pátápátá. Kò sí nǹkan kan tó fà á.
Ju wípé nígbà tí ìyá mi ń tọ́ mi lọ, tí àwọn kan láwọn fẹ́ fẹ́ ìyá mi, ẹ̀gbọ́n ìyá mi kan wà, ẹbí ẹ̀ náà ni o, tó sọ pé kóun bá ìyá òun gbà mí sọ́dọ̀. Nígbà tọkùnrin tó fẹ́ fẹ́ ẹ̀ sọ pé kò lè mú ọmọ wá sí ọ̀dọ̀ òun, kóun gbà mí sọ́dọ̀. Ó ní kan tiẹ̀ sọ fún òun níjọ́ kan pé kóun lọ gbé mi sí orphanage, pé àwọn máa mọ ibi táwọn gbé mi sí, àwọn á dẹ̀ kọ lẹ́tà síbẹ̀ tó bá yá. Ìyẹn nígbà tí bàbá olówó kan fẹ́ fẹ́ ẹ, tí ìyẹn sọ pé òun ò fẹ́ fẹ́ni tó ti bímọ rí. Ṣé ẹ sì mọ̀ pé ìyá mi ti bímọ rí? Àǹtí Ṣeun, gbogbo eléyìí ni ìyá mi ti sọ fún mi. Gbogbo ipa tí oníkálukú wọn kó nígbà tí mò ń dàgbà bọ̀, gbogbo ẹ̀ ní ìyá mi ti sọ fún mi. Eléyìí wá fún mi láǹfààní àti mọ ẹni tó yẹ kí n súnmọ́ nínú wọn àtẹni tó yẹ kí n jìnnà sí pátápátá. Ìyá mi ò lẹ́nìkan, torí ọ̀pọ̀ nínú àwọn ẹbí ẹ̀ gan ni wọ́n jẹ́ wípé àti mú ọwọ́ dẹ́nu gan ṣòro fún wọn, tí wá gan tún san ju tiwọn lọ. Torí ẹ má jẹ́ n tàn yín, ṣọ́ọ̀bù mi ti tóbi, mo ti ní ọmọọṣẹ́ tó pọ̀. Tó bá ń sọ pé aláṣẹ ní ìlú Èkó yìí, tán bá ní àbí kí n sọ pé lágbègbè tí mò ń gbé, tí wọ́n máa dárúkọ mẹ́ta, tí wọn ò bá pè mí lákọ̀ọ́kọ́, wọ́n ó pè mí lẹ́ẹ̀kejì. Àǹtí Ṣeun, bàbá mi lọkàn mi lọ, bàbá mi náà mo sì pè. Hello daddy, mummy ni o. Bàbá mi dé. Ẹ lè mọ̀ kí tí bàbá mi gbé sí wa jìnnà. Ó wojú ìyá mi. Nígbà tó dijọ́ kẹta, ó ní ìyá òun ò lè sọ nǹkan kan mọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá ti bìyẹ́ òun, orí ìyá òun fi ń dáhùn. Gbogbo ohun tẹ́ ẹ bá ti bá ìyá òun sọ, orí ìyá òun fi ń dáhùn. Àwọn gbé ìyá òun di girigirigiri. Bàbá àwọn ní pé mò ń gbé ìyá rẹ lọ sílé mi. Ṣebí ìyàwó mi ni, èmi mo fẹ́ ẹ. N ò sì láǹfààní àti sanwó orí ẹ̀. Kò dẹ̀ tí ì gbọdọ̀ kú báyìí. Torí àjọ tọ́ ọ ni. Níjọ́ náà lọ́hùn. Ó ti pé ijọ́ 4 sí 5 tí bàbá mi ti wà lọ́dọ̀ wa. Wọ́n ti ń tọ́jú ìyá mi lọ hospital. Bàbá mi bá gbé ìyá mi, ó di gìrìgìrì, ó di ilé wọn. Nígbà tá a délé wọn, bàbá mi ò gbé ìyá mi wọ sínú passage wọn o. Torí two bedroom flat mẹ́ta ló wà níbi ilé yẹn. Wọ́n dẹ̀ kọ́ room and parlour Ọyọ kan síbẹ̀. Inú room and parlour ni bàbá mi gbé ìyá mi sí. Wọ́n ra fóòmù fún wa. Torí ilé wa jìnnà síbẹ̀. Ibẹ̀ ni mo wà. Àwọn ọmọ mi, ẹni tó kù fún ìyá, ẹni tó kù fún Ṣeun ní ìyá ti wá sílé wa. Wọ́n ti wá tọ́jú wọn. Ẹ má jẹ́ gbàgbé, wọ́n ti ṣe document àwọn ọmọ náà mẹ́rẹ̀ẹ̀rin àti tí mo bí fún alátọ̀sísàn Bọ̀dá Ibrahim. Wọ́n ti ń ṣe document fún un. À ń tọ́jú màmá mi. Ojoojúmọ́ ni ń worst sí i. Nígbà tó ti ẹ̀ yá, mímí ìyá mi nìkan lẹ fi mọ̀ pé wọ́n wà láyé. Ẹ bá fún ìyá mi lógì, bí ó ṣe ṣẹnu ni, kò lè lanu jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá bá ìyá mi sọ̀rọ̀, ojú ẹ̀ tó bá ń yí lẹ́ fi mọ̀ pé ó ń gbọ́ ohun tẹ́ ẹ̀ ń sọ. Ta ló wá ta ìyá mi lọ́fà gangan gan? Àbí kí ni tó mú wọn láyà náà ló fẹ́ pa wọ́n ni? Ee, ó mà ga o. Orogún ìyá mi ti sóbà. Ẹ̀rù ti bà á. Ẹ̀rù ti ba orogún ìyá mi o. Nítorí pé kí ni? Ọkọ rẹ̀ sọ fún un pé olówó pa ìyá èdìdé, ó dẹ̀ fẹ́ pa náà. Mò ń gbé bọ̀ wálé o. Kó o lè wá jẹ ẹ́. Má jẹ́ ó kú kó o tó pa á, kó o tó jẹ ẹ́. Ṣé o mọ̀ pé òkú ò kì í dùn bí alààyè? Fún alára rẹ̀ ni kó o ti mú ọ̀bẹ dání kó o fi pa o. Bàbá mi ò sùn yàrá, kò sùn bẹ̀ mọ́. Ọ̀dọ̀ ìyá mi la jọ ń sùn. Nígbà míì bàbá mi lóru tí ó mọ̀ ké, tí Ọlọ́run ọba dáríjì mi, Elédùmarè dáríjì mi. Mo mọ̀ pé èmi ni mo ṣẹ̀. Mo mọ̀ pé èmi ni mo dá gbogbo ẹ̀ sílẹ̀. Dáríjì mi. Ọjọ́ kan tí ẹkún ti ẹ̀ gbọ̀n mí jù, tí bàbá mi sọ wípé kó kí wá mú òun lọ, kó fi ìyá mi sílẹ̀, kí kú má pa òun, kó fi ìyá mi sílẹ̀. Gbogbo ibi tá a bá ń lọ báyìí, tó bá náà fẹ́ gbẹ́bọ, bàbá mi á ní òun lòun á gbé e. Ó tiẹ̀ níjọ́ kan wọ́n ní kí ẹ̀jẹ̀ ìyá mi wá gbẹ́bọ. Ó ní kí n má gbé. Òun lòun ó gbé. Babaláwo wò ó, wọ́n ní ó lè gbé e. Bó ṣe ń gbẹ́bọ lọ́sàn-án, ló ń gbẹ́bọ lóru. Bó ṣe ń gbẹ́bọ lọ́sàn-án, ló ń gbẹ́bọ lóru. Tí n bá bi bàbá mi léèrè pé ṣé àìsàn ara ló ń ṣe ìyá mi? Èmi náà ò kéré mọ́. Kán jẹ́ n mọ ibi tí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ wà. Bàbá mi á ní pé tí n bá mọ bẹ̀, kí ni mo fẹ́ ṣe? Má lè mọ ibi tó yẹ kí n sá sí ni. Má lè mọ ibi tó yẹ kí n súnmọ́ ni. Má lè mọ ẹni tó yẹ kí n bá sọ̀rọ̀ ni. Ẹ má jẹ́ ìyá mi ó kú báyìí. Wọ́n ní ìyá mi ò ní kú. Wọ́n ní ìyá mi ò ní kú. Ó wá ní bàbá kan. Bàbá Fágbèmí ni wọ́n ń pè wọ́n. Ibi tá a ti ń sọ̀rọ̀, tí bàbá yẹn ti ń wojú ìyá mi. Ló wá béèrè wípé ọkọ mi ńkọ́? Pé mo máa sọ pé mò ń lọlé lọ wo àwọn ọmọ, àwọn ò dẹ̀ rọ́kùnrin kankan kó wá béèrè mi, ọkọ mi ńkọ́? Lọ́kọ mi ò sí Nàìjíríà. Mo ní Canada lọkọ mi wà. Canada lọkọ ẹ wà. Ah! Ọkọ ẹ wà nínú ewu o. Nínú ewu bíi ti báwo? Ìyá mi ló wà nínú ewu. Ọkọ mi wà pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́hùn, ìyàwó méjì ni wá. Mo bá kẹ́jọ́ mo rò fún babaláwo. Mo sọ gbogbo ẹ̀ fún wọn tán. Àǹfààní tí mo ní ni wípé bàbá mi lọlé lọ mú nǹkan wá. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní gbà kí bàbá yìí sọ gbogbo ẹ̀ fún mi. Ta ló fẹ́ pa ìyá mi tó fẹ́ pa mí lọ́kọ? Kò yé mi o. Ah! Ó mà ṣe o.